Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala àyájọ́ òní nínú ìtàn, níbi tí a ti lọ sínú àkáàtàn tí a ti wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyàájọ́ òní ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí, a máa kọjá lọ sí abala tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní gẹ́gẹ́ bí mo ti sọ ní ìṣáájú. Ìyẹn ní abala bó ṣe ń lọ. Àlejò wa ti wà ní kàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Lónìí, ní tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, nǹkan tó ṣe pàtàkì ni nílẹ̀ Yorùbá, ó sì ní í ṣe pẹ̀lú àwọn ọmọbìnrin. Ẹni tó sì tójú ẹni tó mojú obì ọ̀nà ló ẹni tó mojú Ògún ọ̀nà ló ń pa obì nírè. Àlejò wa, wọ́n mojú ìléjà àwọn ní tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ nípa àwọn ọmọbìnrin ni, ṣùgbọ́n wọ́n kájú rẹ̀. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé, olótù. Ẹ ṣé.
Ẹ dákun, mo fẹ́ fi ààyè sílẹ̀ kẹ́ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé. Ọ̀mọ̀wé Ajíṣọlá Ọmọjẹ́jẹ́ lórúkọ mi. Mo jẹ́ olùkọ́ ní ilé ìwé gíga jùlọ ti Adéyẹmí tó wà ní ìlú Oǹdó. Mo sì wà ní ẹ̀ka ti ìtàn àti ìdàgbàsókè àwùjọ tí à ń pè ní History and Diplomatic Studies.
Ẹ ṣeun, adúpẹ́. Ìdí tí mo ṣe fi ààyè lẹ̀ pé kẹ́ bá mi sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ gan ni pé mo fẹ́ kí àwọn aráalé, wọ́n ní ẹnu onítàn ni wọ́n ti gbọ́ pọ̀n. Mo fẹ́ kí àwọn aráalé mọ̀ ẹ́ pé nítòótọ́ nítòótọ́, ẹni tó mọ̀jú Ògún òun ló ń pa bìnírè. Òun mo fi ní kí ẹ ṣe bá mi dárúkọ yín fún àwọn aráalé kí wọ́n lè mọ̀ ẹ́ pé nítòótọ́ tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹni tó kájú ẹ̀ ló wà ní kàlẹ̀. Ẹ̀yin aráalé o, ọmọbìnrin òun ni tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ má wàá jẹ́ kó yà yín lẹ́nu pé ọkùnrin lẹni tó fẹ́ bá wa ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ lórí ọmọbìnrin, ṣùgbọ́n bàbá ni wọ́n o, olùkọ́ àgbà ni wọ́n ní ẹ̀ka ìtàn àti ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìdàgbàsókè àwùjọ. Wọ́n mọ ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Àlejò wa, ọmọ obìnrin, ta ni ọmọ obìnrin?
Ìbéèrè tó pakasọ ni Atọ́kùn béèrè.
Tó pakasọ ni.
Ìdí tó fi pakasọ ni pé nígbà tí ọkùnrin bá ń sọ̀rọ̀ nípa obìnrin, ṣùgbọ́n ó yẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn Àgùdà wọ́n ní ó yẹ bẹ́ẹ̀, ó sì tọ́, torí àwọn àgbà ní ìpàkọ́ onípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ní rí tẹni.
Bẹ́ẹ̀ni.
N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ó yẹ kí ọkùnrin ó sọ̀rọ̀ nípa obìnrin, obìnrin náà sì sọ̀rọ̀ nípa
ọkùnrin. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọbìnrin jẹ́, ó jẹ́ kò ṣeé mọ̀ní àti pàtàkì fún òbí, fún ara rẹ̀ àti fún àwùjọ. Ìlú tó bá ti wà tí ò bá ti sí obìnrin, kò sí ìlú yẹn ò lè Kò lè dùn.
Kò lè dùn.
Kì í tiẹ̀ ṣèlú.
Kò tiẹ̀ sí irú ẹ̀ àbírú ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwùjọ.
Àwùjọ tó bá ti wà tí ò bá ti sí obìnrin, kò lè, àwùjọ yẹn ò lè dùn, kì í sì ń ṣàwùjọ. Ẹ̀yin ẹ wo ọdún kan tí wọ́n máa ń ṣe ní Oǹdó tóbìnrin ò kì í jáde.
Ọdún moko.
Tí wọ́n bá ṣe ètò ìkànìyàn ní ọjọ́ yẹn, ènìyàn péréte ló máa wà ní ìlú, nítorí wípé ọkùnrin gangan wọ́n á fúnra wọn dúró sílé ti ìyàwó wọn.
Ṣe bóbìnrin náà ní kó má jáde?
Ṣùgbọ́n obìnrin náà ní kó má jáde. Ẹ jẹ́ mọ̀ pé àwọn àgbà náà máa ń pè wọ́n ní òrìṣà tó bá ti gbalé, tó bá ti gba odò, ó lè gboko, ó tiẹ̀ ti gboko lọ́wọ́ ẹni Tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Gba gbogbo nǹkan.
So nígbà tí a bá ní kóbìnrin ó jókòó sílé, èyí tá à ń sọ ni pé kọkùnrin ó jókòó sílé, torí bí ìgbín fà,
Kọkùnrin náà jókòó sílé.
ìkarahun
ìkarahun àtẹ̀lé ni. Òní mo fi sọ pé obìnrin jẹ́ kò ṣeé mọ̀ní, wọ́n sì jẹ́ pàtàkì láwùjọ.
Mọ̀ní.
Tí ọkùnrin kan bá wà tó bá fẹ́ ìyàwó, tó bá bẹ̀rẹ̀ sí í bìkìtì ọkùnrin, ó gbúdọ̀ yóò tún lọ máa bẹ lọ́hùn, á tún máa bẹ ènìyàn kó lè bí Obìnrin. Ẹ̀yin ẹ tí ẹ̀ tún wà gan nínú ìwé Bíbélì àwọn ẹlẹ́sìn Jésù, ní tí wọ́n ń sọ ni pé wọ́n ní nítorí ìdí èyí ni ọkùnrin á fi ilé rẹ̀ sílẹ̀ tí ó lọ bá
Kristẹni. Á lọ fà mọ́ ìyàwó rẹ̀.
Ní tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Kò sí ìgbà tí kò sí ohun tí ó lè ṣe tí obìnrin tá a lè fi rọ́ ti obìnrin sẹ́yìn. Ìdí nìyẹn tí mo fi sọ pé wọ́n jẹ́ kò ṣeé mọ̀ní, wọ́n sì ṣe pàtàkì láwùjọ.
Kódà ibi tẹ́ ẹ gbé lọ yẹn, ó tún ga díẹ̀ sí, torí pé kí ni èmi gan ò fi taratara rò ó lọ apá abẹ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ní ìsìn tẹ́ ti wá sí wa ló jẹ́ pé kò ṣeé má ní ni obìnrin. Ṣé kì í ṣe torí pé bọ́n ṣe wá jẹ́ kò ṣeé má ní ló fi di pé nígbà míì, nígbà tí ọkùnrin míì bá fẹ́ níyàwó, yóò ní méjì, bóyá kí ire àtọmọ rẹ̀ kó lè pọ̀ ni, àbí báwo ni? Àbí ṣé ẹwà táwọn obìnrin ní ló fa ọkùnrin mọ́ra débẹ̀ ni tó fi di pé àfi dandan kan ṣáà níyàwó ṣá, ẹni tí ò ní méjì á ṣàfẹ́ nìkan?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mọ̀ pé ìdí tí a fi ń fẹ́ ìyàwó, ìdí tó pín sí ọ̀nà bíi méjì mẹ́ta ni tọkùnrin fi ń fẹ́ ìyàwó nìyẹn o. Ṣe mọ̀ pé olùrànlọ́wọ́ lobìnrin. Tí ọkùnrin kan bá wà tó bá nìkan mú igbá, tó mú àwo, tó bá yá, tó bá fẹ́ ìyàwó, wàhálà yẹn á dínkù. Á di pé kọkùnrin ṣe lọ sápá bí, kóbìnrin ṣe lọ sápá abẹ yẹn. Òun ni àwọn Yorùbá fi ń sọ láyé àtijọ́ pé ọkọ gbégbá kí Aya ó gbé àgbọn.
Ìyàwó gbágbọ́n.
Nígbà tí ọkọ bá lọ sóko tó nìkan ṣiṣẹ́, tó ti jí lọ oko láago 5, tó nìkan ṣiṣẹ́, tó wá da aago 4:30 tó ń bọ̀, ńgbà tó délé tán, òun náà kan náà látún gbé iṣu kaná tá a fẹ́ ṣe oúnjẹ, òun náà kan náà látún lọ wá ẹ̀fọ́, òun kan náà látún lọ ta, òun kan náà látún ṣe gbogbo ẹ̀. Oúnjẹ yẹn ò ní í ṣe é jẹ fún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó lọ oko láàárọ̀, nígbà tó bá fi máa dé, òun ń ṣeré, ìyàwó náà wà ńbẹ̀, yóò ràn lọ́wọ́. Ìyẹn ìkíní. Ìkejì tún ni pé tọkùnrin bá fẹ́ ìyàwó, yóò bímọ.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá bímọ, ẹ máa rú.
Ọlọ́run ní ṣe wá lágàn.
Tí ọkùnrin bá dẹ̀ tún fẹ́ ìyàwó tán, bá tún ń bímọ, olùrànlọ́wọ́ tún pọ̀ sí nìyẹn. Torí tó bá jẹ́ ọkùnrin, yóò máa bá a ṣiṣẹ́, tó bá jẹ́ obìnrin, yóò máa bá a ṣiṣẹ́. Ńgbà tó bá yá, tóbìnrin bá tún lọ lé ọkọ, àwọn àna ẹ̀, wọ́n á tún máa bá ẹni yẹn ṣiṣẹ́. Ṣé ẹ mọ̀ pé bá ṣe ń fẹ́ ìyàwó ní ayé àtijọ́? Ìdí kẹta tá a fi ń fẹ́ ìyàwó ni pé ká mú ẹnu ẹ̀gàn kúrò pé èmi náà ọkùnrin ni mí o, ti fẹ́ ìyàwó.
Ẹ ṣeun. Ká tó kúrò ní eléyìí tó ní ṣe pẹ̀lú obìnrin nínú ẹbí, ọmọbìnrin nínú ẹbí, ẹ jẹ́ ká tó ṣe àgbéyẹ̀wò ọmọ tó wá jẹ́ ọmọ obìnrin. Ipò wo ni wọ́n wà nínú ẹbí àti kí ni ó fẹ́ jẹ́ ìwúlò ọmọbìnrin yàtọ̀ sí ti ọmọkùnrin nínú ẹbí? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló ti máa ń wò wípé ọmọbìnrin kò fi dandan jámọ́ kankan, báwọn ọba ti bí ọmọbìnrin kò ṣe nǹkan kan. Ẹlòmíì tilẹ̀ bí ọmọbìnrin, ṣùgbọ́n ó fojú yẹpẹrẹ irú àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ tí Ọlọ́run fi ta lọ́rẹ. Ipò wo ni àwọn ọmọ obìnrin nínú ẹbí gẹ́gẹ́ bí ọmọ, ipò wo ni wọ́n wà?
Ẹ ṣé olótù. Ṣe rí, mo ti sọ nígbà tí mò ń ṣe Ọ̀rọ̀ àkọsọ, mo ní pàtàkì ni obìnrin jẹ́, ipò pàtàkì náà sì wà.
ọ̀rọ̀ àkọsọ yín.
Láyé àtijọ́ o àti láyé ìsinyìí, kò sí nǹkan tí kò sí ibi tí ẹ mọ̀ pé ìyàtọ̀ oníkálukú ó ntí gẹ́gẹ́ bí àdámọ́ bá a ṣe wà.
Ìṣẹ̀dá.
Wọ́n ní agbára tí ìkòkò ní ó yàtọ̀ sí agbára tí odó ní. Bódó ṣe lágbára, bó ṣe kátó tó yẹn, kò lè ṣeṣù. Bí kòkò ṣe bó ṣe korodo tó yẹn, kò lè gúnyán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni obìnrin àti ọkùnrin. Yàtọ̀ sí arúmọjẹ tí wọ́n ń ṣe láyé ìsìn, Ṣáà rọ́kùnrin tó lè gbé oyún sínú fóṣù 9 ni?
Kò ṣeé ṣe. Àwọn àlejò wa, àwọn ọkùnrin mìíràn máa wà tó jẹ́ pé ọkùnrin náà tún fẹ́ bí ìyàwó. Bó o ní
Òun náà ni mò ń sọ, mo ní yàtọ̀ sí arúmọjẹ tá à ń ṣe láyé ìsìn.
Àṣà ìgbàlódé.
Arúmọ kì í ṣàṣà ìgbàlódé, arúmọjẹ ni. Ìgbàlódé kọ́, ìgbà òde. Báwo ni mo ṣe fẹ́ bẹ́ẹ̀ gbọ́ ṣe bẹ́ẹ̀ gbọ́ ohun tí Donald Trump Amẹ́ríkà tó fi gbé Hillary Clinton lulẹ̀ ńgbà yẹn? Ó ní ṣé ó lè sọ, ó ní ṣé ó lè sọ fún òun wípé bàbá ẹ̀ àti bàbá míì ló sùn tán fi bí òun, àbí kó ó ní tó bá lè sọ fún òun pé ká mú ọkùnrin àti ọkùnrin kán mú wọnú ilé, kán bára wọn ṣe, kán dẹ̀ bímọ.
Kò ṣeé ṣe.
Ẹ̀ tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Kò ṣeé ṣe.
Ẹ̀ so àdámọ́ obìnrin yàtọ̀ sí tọkùnrin. Mo sọ ń bíbà ilé ẹ̀kan, ọkùnrin á lọ sóko, obìnrin náà á lọ sóko. Ọkùnrin á máa ṣiṣẹ́ ń bí, obìnrin á máa ṣiṣẹ́ ń bí. Agbára obìnrin míì tó lè kọ ebè, aróbìnrin míì tó lè ṣiṣẹ́, aróbìnrin míì tó ń fín oko, aróbìnrin míì tó ń ká gbàǹjà, tó ń ká kòkó. Ńgbà tán bá wá ń bọ̀, obìnrin lá ru ẹrù, ọkùnrin lè mú àdá dání. Lóòótọ́ ìyẹn tún yàtọ̀, torí bóyá abala mi ńgbà tá a bá tún fẹ́ sọ̀rọ̀ ti protection, ìyẹn dáàbòbò.
Ààbò.
Òun ló fi má dà. Ṣùgbọ́n ńgbà tán bá wá délé, ọkùnrin á ju àdá sílẹ̀, á lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, á máa tayò, á máa mu ẹmu. Obìnrin kẹ̀, tó bá ti ń gbé ẹrù kalẹ̀ báyìí, ó tún bẹ̀rẹ̀ iná dídá. Ibẹ̀ náà wò pé ó dẹ̀ yẹ kóun pọnmi o, ó dẹ̀ yẹ kóun rí ata o, ó dẹ̀ yẹ kóun kó olú o, ó dẹ̀ yẹ kóun pa ìgbín o, ó dẹ̀ yẹ kóun ṣe pọ̀nmọ́ o. Á ṣe gbogbo ẹ̀, àtúnṣe oúnjẹ, òun náà là á tún gúnyán. Nígbà tí ọkùnrin bá ń bọ̀ níbi aago 7, ìyẹn ti ó ti ṣe tán, wọ́n á tún jẹun.
Ó ti
Gbàtàn bá tún jẹun tán, tá a tún sùn, tó tún yẹ kí obìnrin tó máa sinmi, wọ́n tún ń ṣe iṣẹ́ tó tún yẹ kí wọ́n ṣe kọ́mọ lè wáyé.
Iṣẹ́ ọmọ.
So ẹ wá wò ó, nígbà wo ni ẹ dẹ̀ wá wò ó àdámọ́ tí obìnrin, ẹ̀yin ẹ wo nǹkan tóbìnrin ń pàdánù lóṣooṣù fún bí ìjọ bíi 5.
Láàrin oṣù kan.
Láàrin ìjọ 5 ni. Tí ẹyọ kan bá dẹ̀ jábọ́ lára ọkùnrin, wọ́n ní 21 days, 21 ọjọ́ ni ó tó máa fi jẹ́ padà kó tó lè kára ẹ̀ lè bọ̀ sípò. Àdámọ́ kan nìyẹn. Ẹ̀yin ẹ wò ó, tóbìnrin bá fẹ́ bímọ, kò sí ẹni tó lè dúró kí ẹ̀jẹ̀ tó tó 45% kó lọ lára ẹ̀, á kú. Obìnrin máa ó ń fara da 50 nígbà míì tádé Àkókò ìrọbí tádé yẹ.
Lákòókò ìrọbí.
Táyé.
Àkókò ìrọbí yẹn gan-an ń kọ́ ẹn tó jẹ́ pé táwọn tán tiẹ̀ ń pè ní, tán pè ní labour, ṣé ẹ mọ̀ tó mọ̀ ẹ́?
Ìrọbí.
Ìrọbí, ọkùnrin ò lè fara dà á. Ntọ́kùnrin ntá àdámọ́ obìnrin nìyẹn, ṣùgbọ́n àdámọ́ nìyẹn àti dámọ́ wọn.
Ẹ kí ló wá dé tí a pè wọ́n ní nǹkan ẹlẹgẹ́ o?
Ẹ ṣe mọ̀ pé nǹkan ìdí tá a fi pè wọ́n ní nǹkan ẹlẹgẹ́ ni pé, ṣe rí, ẹ wo góòlù.
Àbí bò ni? Bẹ́ẹ̀ni.
Ẹ wo góòlù.
Ìyẹn wúrà.
Wúrà. Ẹ wo nǹkan, ẹ wo ibi tó máa gbà kó tó di pé ó jáde dáadáa.
Agbanu náà kọjá.
Ṣùgbọ́n ṣé kìí ṣe ẹlẹgẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹgẹ́ ni.
Ẹlẹgẹ́ ni.
Ẹlẹgẹ́ ni pé wọ́n jẹ́ ẹlẹgẹ́ yẹn ò ní n tá à ń sọ ni pé ká ná ní ẹni ṣé mọ̀ pé àwọn olóyìnbó wọ́n ń pè wọ́n ní fertility material. Tí ò bá sí àwọn, kò lè sí ayé.
Èèyàn.
Ayé.
Ẹ mọ nǹkan tó ń jẹ́ material náà, ẹni tó fara da ikú.
Nǹkan.
Kọ́lọ́hún Olódùmarè kó jọ kó máa tọ́jú àwọn ìyàwó wa, kó máa tọ́jú àwọn ọmọ wa obìnrin, tọ́jú àwọn ìyá wa tó bá wà láyé.
Àmín, àmín ẹ̀ pọ̀, àmín ẹ̀ pọ̀. Àmín ẹ̀ pọ̀.
Tán bá sì kú, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn.
Àmín ẹ̀ pọ̀. Àmín ẹ̀ pọ̀.
So ní tó ń ṣẹlẹ̀, kọ́lọ́hún tọ́jú àwọn bàbá wa náà o.
Àmín ẹ̀ pọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ obìnrin là ń sọ báyìí.
Là ń sọ lọ́wọ́.
So n tó ń ṣẹlẹ̀ ní pé bí ọkùnrin bá fẹ́ ìyàwó tí ò bá ná ní ẹ̀, àwọn míì tó ná ní ẹ̀jọ̀ àgbà ṣe é sì mọ̀ pé ilé lobìnrin.
Bẹ́ẹ̀ni.
Ilé lobìnrin. Ọkùnrin ìyà ni ìyàwó ẹ̀ ń sọ pé kò tọ́jú òun, tá a wá lọ máa lọ sí ọ̀dọ̀ ọkùnrin míì tó lè tọ́jú ẹ̀. Ìdí nìyẹn tá a fi pè wọ́n ní nǹkan ẹlẹgẹ́, pé nǹkan tá a ní báyìí o, ẹ̀yin ẹ wo obìnrin, ká má parọ́, ká má Ẹ̀ dé ìnà pẹ̀lú ká má parọ́ rárá, obìnrin lẹ́wà jù ọkùnrin. Tá a bá mú ọkùnrin tó lẹ́wà jù, tá a mú obìnrin tó lẹ́wà, rí i pé obìnrin yẹn láá ṣì lẹ́wà
Àtayọ.
Lẹ́wà jùlọ.
Tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan ẹlẹgẹ́ ni irú eléyìí tẹ́yìn bá ní bá ẹ tọ́jú ẹ̀ dáadáa. Nígbà téèyàn bá tọ́jú ẹ̀ dáadáa, tó ṣe dáadáa, yóò di nǹkan ẹlẹgẹ́.
Ẹ ṣeun àlejò wa, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ ìtọ́jú fún àwọn obìnrin àti àwọn ìyàwó ilé. Ó dáa, tó bá wá di wípé ọkùnrin eléyìí tó jẹ́ ẹni tí ó jẹ́ ọkọ tàbí olórí ẹbí nínú ìdílé, kí ni àwọn ètò ààbò tẹ́ rò bóyá ó lè ṣe àbí ìtọ́jú tẹ́ rò bóyá wọ́n lè máa ṣe fún ìyàwó wọn tàbí ọmọbìnrin wọn nínú ilé?
Ṣẹ́rí, mo ní ó pọ̀ lọ́nà tí ọkùnrin fi lè ṣètọ́jú obìnrin tó jẹ́ ìyàwó ẹ̀, tó sì tún lè fi ṣètọ́jú àwọn tó jẹ́ ọmọ. Ṣùgbọ́n ìkankan òkò kan náà ni màá fi pa ẹyẹ méjì, torí obìnrin ni obìnrin ń jẹ́. Láyé ìsinyìí, owó la fi ń ṣayé, ìwà la fi ń ṣọ̀run. Ọkùnrin gbúdọ̀ gbìyànjú láti ní owó tí yóò fi fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lóúnjẹ, torí ńgbà tí wọn ò bá jẹun, dandan nìkan lọ lékejì.
Wọ́n á nọjú síta.
Wọ́n á najú síta. Tí obìnrin bá béèrè owó aṣọ, ṣe mọ̀ pé ó ní àwọn nǹkan kan tó yẹ kóbìnrin máa Láyé ìsinyìí, ẹ̀rọ alágbèéká à ń ní.
Kó máa ní.
Ṣé tíyàwó ò bá ní, báwo ló ṣe máa pe ọkọ?
Kò sí.
Gbogbo àwọn nǹkan amáyédẹrùn náà níwọ̀nba, ṣe pé obìnrin náà, wọn ò kì í ṣe, wọn ò ń ṣakúrí. Àwọn náà mọ̀, wọ́n lè fa, wọ́n ń fara dà á fún ọkọ, àyàfi tí ọkọ ò bá fẹ́ mọ̀. Torí ìgbà míì wà tọkọ bá sọ pé ìyàwó òun ti ṣe jù, ìyàwó òun ti ṣe jù, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Tí obìnrin bá ní sùúrù títí títí tí ọkùnrin bá ní sùúrù, á jèrè ìyàwó ẹ̀. Obìnrin ìkankan náà lóbìnrin, àti ìyá mi àti ìyá rẹ̀, ìkankan náà ni, ṣùgbọ́n sùúrù ni. Tóbìnrin tọkùnrin bá sì wá ní sùúrù yẹn, obìnrin yẹn yóò nà ní ẹ̀. Tó ń ṣẹlẹ̀ nìyẹn. Dàpọ̀ ló tún fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun ẹ̀yin aráalé. Gẹ́gẹ́ bí a ṣe sọ láti ìbẹ̀rẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ ìyàlẹ́nu fún yín pé ọkùnrin òun ló bá wa ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ nípa ọmọbìnrin. Ọmọbìnrin, ipò ọmọ obìnrin nílẹ̀ Yorùbá láyé àtijọ́ àti ní ayé òde òní, ó ní wọ́n bá wa ṣe àtúpalẹ̀ nípa rẹ̀. Wọ́n ti jẹ́ kó yé wa pé kò ṣeé má ní ní ọmọbìnrin o, a ò sì gbọ́dọ̀ fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Bí wúrà ṣe jẹ́ nǹkan ẹlẹgẹ́, kì í ṣe tàìlágbára tàbí tàìníye lórí, ṣùgbọ́n láti lè tọ́jú rẹ̀ ló fi jẹ́ nǹkan ẹlẹgẹ́, pé bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin wọ́n jẹ́ nǹkan ẹlẹgẹ́ nípa ìtọ́jú àti nípa ìmú ayé dẹrùn fún wọn, kí wọ́n lè máa tàn, kí wọ́n sì lè máa ṣe dáradára. Ẹ ṣeun àlejò wa. A wàá lọ sí ilé tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ tó jẹ́ ọmọ obìnrin. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ayé àtijọ́ ní ọ̀rọ̀ ogún pínpín ó máa ń sábà fo àwọn ọmọbìnrin ru láyé àtijọ́. Wọn kì í sábà kà wọ́n mọ́ ẹni tí yóò pín ogún ní àwọn ọdún tó ti pẹ́ púpọ̀ sẹ́yìn. Ṣùgbọ́n tí a rí pé àyípadà ti ń wọ̀ ọ́ àti pé wọ́n ti ń fi àyè lẹ̀ báyìí láti pín ogún fún àwọn ọmọbìnrin. Títí di àkókò yìí, ǹjẹ́ ẹ rò wípé àgbékalẹ̀ ogún pínpín yìí fún àwọn ọmọbìnrin yìí, ǹjẹ́ ẹ rò wípé ó ti dúró re? Ǹjẹ́ ẹ rò pé ó ti fẹsẹ̀ méjèèjì dúró? Àbí ṣé ẹ lérò pé ó ní àwọn àtúnṣe tí wọ́n lè ṣe kí ó tún lè mú kí inú àwọn ọmọbìnrin dùn nínú ẹbí?
Ohun wọ́n ń ṣe díẹ̀díẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọkùnrin nínú ilé, òun ló ní ilé. Òdì tán fi ń sọ pé Adékúnlé lọkùnrin, Adétúlé lobìnrin. Kì í ṣe pé wọ́n ń jẹ́ Adétú, kì í ṣe pé bóyá
Bó lobìnrin ṣe jẹ́ Adétúlé?
Kì í ṣe porúkọ wọn bí ìgbà tí wọ́n ń pọ̀yàn lé, àbí?
wọ́n ń túlé bẹ́yẹn. Ẹ̀yin tán fi jẹ́ Adétúlé ni pé bó ṣe wù kó rí, wọ́n á kúrò nílé bàbá wọn, wọ́n á lọlé ọkọ.
Ó dáa.
Tí ọkùnrin bá bí ọmọ 12, tí 11 jẹ́ obìnrin, Nígbà tí àwọn 11 tí wọ́n bá ti lọ lé ọkọ, ẹyọ kan ló kù sílé. Ilé titú nìyẹn, ó kù òun nìkan síbẹ̀. Ìdí tán fi sọ pé Adétúlé nìyẹn. Kì í ṣe pé bóyá wọ́n ń ba nǹkan jẹ́, Wọn ò kì í ṣe akótilétà, àṣekúntilé náà ni wọ́n.
Jẹ́.
Ṣùgbọ́n obìnrin náà ló ń tọ́jú òbí jù. Ọmọ obìnrin ló ń tọ́jú òbí jù. N tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ká wá lọ nípa ti ogún pínpín tí a sọ yìí. Láyé àtijọ́ lóòótọ́, ìdí tí wọn ò fi pín ogún fáwọn obìnrin ni pé wọ́n ti wà nílé ọkọ, wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́ sí ogún ọkọ wọn, ṣùgbọ́n ọkùnrin ò lẹ́tọ̀ọ́ sí ogún ìyàwó rẹ̀. Ìka àbùkù gan ni.
Àkíkà.
Nǹkan tí bàbá rẹ̀ ni. Ṣùgbọ́n láyé ìsìn, ogún wo gan ló, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ngozi Okonjo-Iweala, ṣọkùnrin ni?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Ogún wo ló fẹ́ pín ní ogún bàbá ẹ̀ nígbà tó jẹ́ òun fúnra ẹ̀ gan-an ó ní ju 100?
Ó ní ju àbí o.
Àbáwọn tí ó tún pín ogún tiẹ̀ gan kọ́lọ́hún Olódùmarè
níbi tóun ti làmìlaka dé.
Níbi tó ti làmìlaka dé. Oníkálukú ló ń gbà, ayé ti yí padà. Ajá àwò iná sì fi ń pa ehoro ìwòyí. Ìgbà tó dé là ń lò. Bó ṣe rí kọ́ là ń ṣe ń sìn, bó ṣe gbà ní.
Gbà ní.
So ní láyé sìn, èmi ń gbàdúrà kí n lọ́lá, kí n lọ́là, kógún bàbá tèmi kó má jẹ́ nǹkan kan fún mi, torí bàbá mi gbàdúrà yẹn fún mi. Ó ní ilé tí àwọn kọ́ yẹn, ó ní yóò dàbí kíṣìnì sí eléyìí tèmi kọ́. Tòótọ́ mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí mo sì wò ó náà, mo dẹ̀ tún wá wọlé mu wa ní bàbá yìí dẹ̀ ó dẹ̀ sọ.
Ó dẹ̀ sọ ọ́.
Bẹ́ẹ̀ náà ni mo sì ń gbà á ládùúrà yìí pé àtàwọn ọmọ mi ọkùnrin o, àtàwọn ọmọ mi obìnrin o, wọn ó làmì laaka débi pé wọ́n á tọ́jú ogún tèmi, wọ́n á tọ́jú nǹkan tí mo ní náà o, ṣùgbọ́n wọ́n á làmì laaka náà. Ní tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Bẹ́ẹ̀ náà ni mo gbàdúrà fún yín.
Àbí àṣàmì ẹ̀ ọ́ agbétú ẹ̀mí.
So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà nìyẹn pé ogún láyé ìsìn, àfẹni tí ò bá ní kinní fúnra ẹ̀ ló ń ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ, wọ́n ti ń pín fún ọkùnrin, wọ́n ń pín fún obìnrin, torí obìnrin náà ń gbà. Torí mo rí àwọn kan náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí bàbá wọn kú, wọn ò tí ì pín ogún o, ṣùgbọ́n lára nǹkan tó ní bí oko in tó jáde ń bẹ̀, nígbà tí wọ́n yọ ilé ìtàn máa fi tún ilé wọn ṣe tán, wọ́n sì pín ilé tó kù ní orí òjòrí. Kì í ṣe pé bóyá ẹnìkan gba 100, tẹnìkan gba 50, rárá, orí kankan náà fún àtọkùnrin o àtobìnrin o, torí wọ́n ní báwo ni ọ̀bọ ṣe ṣorí Tí wọ́n bá sì fẹ́ pín oko ọ̀hún náà, dọ́gbandọ́gba ni wọ́n máa pín.
50. tí náà kí o ṣe.
Gẹ́gẹ́ bí ó ṣe wà, àtẹni tó lọ ilé ọkọ o, àtẹni tó fẹ́ yàwó, ìbá rí ọkùnrin tá a fẹ́ yàwó tí àwọn òbí rẹ̀ á sì lówó, tó sì jẹ́ pé àtàrà ìyàwó yẹn ló ti máa là. Ẹ má jẹ́ àtàrà wa, kì í ṣe gbogbo nǹkan ní owó náírà tàbí dọ́là. Tí bàbá ìyàwó ẹ̀ bá ní oko tó ń ṣe oúnjẹ ń bẹ̀, nígbà o ò ralẹ̀, o ò san ìfọ̀, o sì ń dáko, o sì ń jèrè, ogún ni ogún.
Ó ti ń jẹ́ nínú ogún ọ̀hún náà
nìyẹn. Ogún ìyàwó nìyẹn o. So a sì rí ọkùnrin náà tó jẹ́ pé tó jẹ́ obìnrin náà tá a fẹ́ ọkọ tí ibẹ̀ gan tó jẹ́ pé òun gan látún máa fún lára kíní. So ìdí nìyẹn tó jẹ́ pé láyé ìsìn kò sẹ́ni tó yìí ń fẹjú púpọ̀ púpọ̀ mọ́.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú látẹ̀kan. Tó bá ní ká wò, a máa rí i pé láyé àtijọ́ wọn ò fi bẹ́ẹ̀, wọn ò fi taratara fún, wọn kì í fi máa fún àwọn ọmọbìnrin ní ètò ẹ̀kọ́ tó péye. Ṣùgbọ́n àti ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé nísìnyí àyípadà tí ń dé. Ṣùgbọ́n a sì rí àwọn apá kan ní àwùjọ wa tó jẹ́ pé wọ́n máa ń nígbàgbọ́ pé tọmọ wọn obìnrin bá ṣà ti bẹ̀rẹ̀ sí ní yọbú díẹ̀díẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní jọ bẹ́ẹ̀ ni pé wọ́n á ní ẹ jẹ́ ká sáré ká gbé fún ọkọ. Bó o lẹ ṣe rí àyẹn sí, ǹjẹ́ ó bójú mu àbí bó o lẹ ṣe rí sí?
Ṣe rí, kò sí àṣà tí ò bójú mu, nítorí wípé tí ò bá bójú mu, kì í ṣe ẹ̀gọ́ làwọn tó wà ńbẹ̀. Ó ní ìdí. Wọ́n tí ò bá ní ìdí, obìnrin ò ń jẹ́ kó mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹni tó ń jẹ Oúnjẹ kó má bàa kú. Èyí tó kà sí èèwọ̀, ó kà sí èèwọ̀ kó má bàa kú náà ni. Ẹ so pé kò bójúmu yẹn, ẹ má jẹ́ ká sọ pé ó bójúmu tàbí kò bójúmu. Ṣùgbọ́n ẹ wo, ó yẹ kí obìnrin, ó yẹ kó lọ léèwé. Láyé ìsìnyìí, ó yẹ kó lọ sí ilé ìwé, torí tó bá lọ ilé ìwé, á kọ́ ẹ̀kọ́. Tó bá kọ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ yẹn á fún ní ìwòye bí ó ṣe dà ní tó bá wà wù ú ló lè ṣe, torí ayé ti di ayé oníwèé báyìí, kì í ṣe ayé òyìnbó. Ayé ti di ayé Ká kàwé, ká kẹ́kọ̀ọ́, ká mọ ètò ẹ̀kọ́.
Oníwèé.
Béèyàn fẹ́ ṣe mọlémọlé, yóò kẹ́kọ̀ọ́ dáadáa. Béèyàn fẹ́ ṣe káfíńtà, yóò kẹ́kọ̀ọ́ dáadáa. Kì í ṣe tíṣà nìkan. A rí tíṣà tó ń kọ́ kápẹ́ńtà, a rí tíṣà náà tó ń kọ́ mọlémọlé.
Mọlémọlé.
Ẹ̀kọ́ náà ni. Àwọn tó ń ṣe láyé àtijọ́ wọ̀nyẹn náà, tíṣà ni wọ́n. Ṣùgbọ́n ìhà tí àwọn tó wá, àwọn amúnisìn tó wá, ibi tí wọ́n gbé wá, òun ló fi dàbí ẹni pé à ń yí nǹkan padà. Àwọn bàbá wa, àwọn ìyá wa tá ń kọ́ wa láti ìgbà tán ti bí wa nìyẹn, tá ń fi ẹ̀kọ́ àṣà fún wa, tíṣà náà ni wọ́n, wọ́n ń kọ́ wa ní, olùkọ́ náà ni wọ́n. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó yẹ kí àwọn tó ń fi ọmọ fọ́kọ Bí ọmọ ọdún 8 wọ̀nyẹn, kò kì í ṣe nǹkan tó yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ọmọ ọdún 8.
Wọ́n sì ti ń yí padà náà ń sìn yìí. Àwọn tí ń yí padà yẹ mọ̀ pé táyé bá ti di ayé, tá a bá ti kàwé náà, tá a bá ti ṣe díẹ̀, ó níbi tí èèyàn máa dé kó tó di pé a ṣe. Ọlọ́run Olódùmarè kó má jẹ́ ká tòṣì.
Àmín.
Òṣì ló ń fa nǹkan míì tí àwọn ẹlòmíì ń ṣe.
Ṣe.
Ó wà láyé ìsìn, ó wà nílẹ̀ Yorùbá náà. Ara àwọn míì tó jẹ́ pé ọmọ kékeré ni wọ́n, tí wọ́n sì ń lọ ilé, tán sì ń ṣe ìṣekúṣe káàkiri. Ṣùgbọ́n kò dáa. Kọ́lọ́run mú òṣì kó mú kúrò ní ọ̀rọ̀ wa.
Àmín ẹ̀ pọ̀. A ti mẹ́nuba èyí tó ní ṣe pẹ̀lú ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ìgbà ayé ìgbà àtijọ́ sí ti òde òní, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá lọ sí ohun tí ó kúkú ń ṣẹlẹ̀ gan-an láwùjọ wa ní ti òde òní nípa àwọn ọmọbìnrin. Ṣé ó rọrùn láti bójútó ọmọbìnrin ní ayé òde òní? Àbójútó tí à ń sọ nípa rẹ̀, ó bẹ̀rẹ̀ láti pé a bí ọmọ kalẹ̀, à ń tọ́. Ó dé ìpele iye ọdún báyìí tó bẹ̀rẹ̀ iléèwé, ó dé ìpele iye ọdún báyìí tó yẹ kó dà irú nǹkan báyìí tó yẹ kó dà, àbí èròǹgbà òbí nípa rẹ̀. Ṣé àti bójútó ọmọbìnrin ní ayé òde òní, ká gbé kẹfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ sí ti ayé àtijọ́, báwo la ṣe lè wọ́n síra wọn sí? Ṣé ó rọrùn láti bójútó ọmọbìnrin láyé òde òní?
Láti ìgbà ìwáṣẹ̀, kò sígbà tó rọrùn láti bójútó ọmọbìnrin, torí ìbójútó ọmọbìnrin yàtọ̀ sí ti ọmọkùnrin.
Ọmọkùnrin.
Ṣé mọ̀ pé mo ti sọ ní àkọ́kọ́, mo ní ilé ni obìnrin. Wọ́n máa ń wọlé jáde, ṣùgbọ́n kò dáa kí ó ní ojú ènìyàn tó lè wọlé. Bí irú ilé yín nísìnyí, bí irú ibi tá a wà yìí, ilé ni, ṣùgbọ́n ó lójú ènìyàn tó lè wọ bí. Tó bá ti wá ń di pé ènìyàn ń wọ bí, ó ń jáde, ó ń wọ bí, ó ń jáde, á bàjẹ́. N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Bí àwọn obìnrin ṣe rí nìyẹn. A gbọ́dọ̀ mójútó wọn ká má bàa bà wọ́n jẹ́. N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. So ìmójútó yẹn ó yàtọ̀ sí tọkùnrin. Ó yàtọ̀ sí ìmọ̀ àmọ́ àmójútó ọkùnrin náà, ṣùgbọ́n ìmójútó tóbìnrin ó yàtọ̀ dáadáa. Bí ó ṣe wà ní ayé àtijọ́, bẹ́ẹ̀ náà ló wà nísìnyí. Ṣùgbọ́n ní tìsínyìí, ayé ti wá tún wá yí padà, tó ti jẹ́ pé aládàá kan lóníkálùkù ló ń ṣiṣẹ́. Máa pé láyé àtijọ́, ojú kan ní bí ọmọ, ìgbà ojú ní máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Tí n bá rí ọmọ yín níbi tí ò dáa láyé àtijọ́, mo lè fi ẹgba sí nídìí kí n nà á dáadáa.
Kẹ́ fi nà á.
Nígbà tó bá délé tó ní kí ló dé tó fi ń sunkún, wà pa lára ẹ̀, tó ní bàbá òkè odò ló nà ó, kí nǹkan tẹ́ máa béèrè pé kí ló ló ṣe, ó lóun rí mi pé ọkùnrin kan ń fọwọ́ kan ara mi. Ó tán, ẹ tún lè kí ẹgba mọ́lẹ̀ kẹ́ ẹ wà lọ dúpẹ́ lọ́wọ́ bàbá wọn.
Bàbá pé ẹ ṣé o.
Ṣùgbọ́n tó bá jẹ́ ayé ìsìn, ìwé lọ́ọ̀yà ni ẹni yẹn ó rí.
Bá mi ná ọmọ mi.
Ìwé lọ́ọ̀yà lẹni
Ìwé ìpẹ̀jọ́.
Tó rí pé àti pé ẹlẹ́jọ́ pé Bí kó tó di ká tó wí ká tó wọ́n á ti yí mọ́. Oníkálukú ń wọra. Ìdí nìyẹn tó fi jẹ́ pé oníkálukú gbúdọ̀ mójútó ọmọbìnrin rẹ̀ dáadáa tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Àwọn ọmọbìnrin ọ̀hún gan-an láyé òde òní, ṣé ìṣọwọ́ gba ẹ̀kọ́ wọn lọ́wọ́ àwọn òbí àti ẹ̀ tí wàá gbọ́ pé aládùúgbò tiẹ̀ wá bá wọn dá sí àbójútó ọmọ ọlọ́mọ mọ́ báyìí torí kó má bàa di nǹkan míì mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn òbí gan-an, ṣé àwọn ọmọbìnrin gan, ṣé wọ́n gba ẹ̀kọ́ lọ́wọ́ àwọn òbí wọn báyìí?
Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ilé tí àwọn obìnrin wọ̀nyẹn ń gbé, ilé tó pọ̀ ni. Ilé wọn tán ti bí wọn,
Ìkíní.
ilé ìwé,
Ó di méjì.
So àti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tí wọ́n tún ń gbé, Ó jẹ́ mẹ́ta.
Tó ń yà sí.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn nílé ìwé ó yàtọ̀ sí eléyìí tá ń kọ́ wọn nílé? Dáadáa, ẹ̀kọ́ ìwé ni wọ́n ń kọ́ wọn. Ẹ̀kọ́ ìwé wo ni wọ́n sì ń kọ́ wọn? Ẹ̀kọ́ tàwọn àtọ̀húnrìnwá tí wọ́n wá mú wa sìn, àwọn amúnisìn, àwọn ni. Ṣé ẹ mọ̀ pé a kì í ṣe àṣà wa, ìkíní, kì í ṣèdè wa là ń lò fi kọ́ wọn. Èkejì, kì í ṣàṣà wa là ń lò fi kọ́ wọn. So gbogbo kinní wọ̀nyẹn náà máa gba báyìí nísìnyí. Wọn ò bí tíṣà dáa kó na ọmọ. Bó o fọ́ ọmọ létí, wàhálà. Bó o bá tiẹ̀ rọ́mọbìnrin kan, bóyá o rọ́mọbìnrin báyìí báyìí nísìnyí, ò ṣẹ́jú sí báyìí. Tán bá fi tí nǹkan tán bá ti lè yọ fọ́nrán ẹ̀ jáde pé ó ṣẹ́jú sí, Ọ̀tán.
Ọ̀ràn ti dé. Tán bá ti lè yọ fọ́nrán ẹ̀ jáde. Wàhálà dé.
Wàhálà dé.
Kíákíá, ẹ̀wọ̀n ọdún 14 ló fi ń gbára yẹn. Tó bá léèyàn tó bá nílé agbẹjọ́rò tó dáńtọ́.
Tó dúró re.
Lórí ẹ̀rọ amáyélujára tí a tún ń ṣe wọ̀nyí nǹkan. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́. Ẹ̀rọ ọmọ obìnrin tá wá bá ní a máa fòyìnbó sọ ní rárá, wọn ò sọ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa, bá a ṣe ń ṣe kọ́ nìyẹn.
Ó parí.
Àparí nìyẹn. Àgbà tó ma ìgbà kan ni wọ́n ń sọ pé wọ́n ní ní ayé àtijọ́, wọ́n ní ní àjò, wọ́n ní nílùú òyìnbó, wọ́n ní ọmọ lè sọ pé, "Daddy, you are stupid." Kíní kan kíní kan.
Pé òmùgọ̀ ni bàbá òun.
Ó ti ń ṣẹlẹ̀ báyìí.
Nílẹ̀ adúláwọ̀.
Nílẹ̀ náà.
Kí lẹ̀ ń sọ yìí? Wọ́n ìbáwa náà bímọ, ìbá dẹ̀ gbé wọn sílé ìwé.
Nígbà tí gbogbo ẹ̀ wá rí bó ṣe póun ó rí yìí, àlejò wa, kí ni ìmọ̀ràn fún àwọn ọmọbìnrin báyìí? Àwọn ọmọbìnrin wa, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọbìnrin wa, torí bóyá àwọn gan-an àyègbè ni wọ́n tí wọn ò ríra wọn báyìí, bóyá gíláàsì ni wọ́n tí wọn ò ríra wọn, bóyá ẹ lè bá ní fún wọn nímọ̀ràn, pàápàá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà àṣà wa yìí tó dàbí ẹni pé a ti tì sí òkun ìgbàgbé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ni wọ́n ń hù tó sì dàbí ẹni pé ó tako àgbékalẹ̀ kóòtù òjíire, ó tako àgbékalẹ̀ àṣà ilẹ̀ Yorùbá, pàápàá ó tako àgbékalẹ̀ ìwà ọmọlúàbí. Kí ni a fẹ́ sọ pé ó àìbójútó wọn tó ni látọ̀dọ̀ òbí ni, àbí pé àti òbí o àti gbogbo wa, bóyá torí pé a ti ṣá àṣà wa, ti ṣá tì bẹ̀tí? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọbìnrin gan-an ní pàtó báyìí?
Ẹ ṣé olótù, inú mi kàn tiẹ̀ dùn sí àyègbè tẹ́ ẹ sọ yẹn. Mo jẹ́ àyègbè lẹ pé, mo jẹ́ ìwògbè lẹ pé.
Àbí? Èdè àwọn ará Àkúrẹ́ ní àyègbè, ìwògbè gan ní Yorùbá.
Oǹdó.
Oǹdó ní àyègbè, Òwògbè gan ní ti Yorùbá.
ló máa sọ àyègbè. Ìwògbè ní Yorùbá. Ṣé rí, wọn ò ríra wọn lóòótọ́. Wọn ò ríra wọn. Kíní yẹn dẹ̀ ti ń di iṣu atayanyan. Torí a rí òbí míì tó jẹ́ pé òun àti ọmọ ìkankan náà ni. Ṣé rí, mo máa ń sọ lóòrèkóòrè, tí ènìyàn bá kan tó bá ti sọ pé òun fẹ́ máa hu ìwà oníwà, ìwàkiwà láhù tó fà gangan nìyẹn. Ẹ̀yin ẹ wo Oǹdó báyìí, wọ́n ń yí èdè Oǹdó padà, wọ́n ń sọ èdè bálabàla, wọ́n ní wọ́n fi ń sọ Yorùbá, wọ́n á wá sọ ẹnìkan di ẹni púpọ̀. Ṣé àwọn pé tó bá jẹ́ Yorùbá, Yorùbá ní Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Kò í ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n àwọn onímọ̀ èdè wọ́n ti fi í sílẹ̀ torí kò ó ti di bárakú fún Yorùbá àti àwọn Faransé. Ṣùgbọ́n èwo ni ẹ̀ka èdè? Torí ẹ̀ka èdè ni èdè Oǹdó jẹ́ ní ti Yorùbá. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ Ifẹ̀, ẹ sọ ẹ̀ka èdè Ifẹ̀, Yorùbá ẹ̀ka èdè Ifẹ̀. Òun á sọ ẹ̀ka èdè Ìkálẹ̀, Yorùbá ẹ̀ka èdè Ìkálẹ̀. Báwo ni Oǹdó á ṣe rí? Oǹdó máa ń ní òwọ
Fún ẹnìkan.
Fún ẹnìkan, àwọn fún ẹni tó pọ̀. So tí wọ́n bá sọ pé ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀, ní òwò mẹ bá tò yìí. Ṣùgbọ́n rí àpọ́nlé tó wà ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá jù mí lọ, màá ní ẹ̀gí òwò mẹ bá tò yìí. Pé mo ti sọ pé ẹ̀gí yẹn, mo ti fi àpọ́nlé sí i. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó pé "Brother, I am talking to you." Ṣùgbọ́n Oǹdó máa sọ pé ẹ̀gí àwọn mẹ bá tò yìí.
Ó ti sọ èèyàn kan di èèyàn púpọ̀.
So tí wọ́n bá wọ́n ní ká sọ lóńdó, á ní "Brother, I am talking to them."
Ló bá tán.
Ló bá yàtọ̀ síra gidi.
Wọ́n yàtọ̀ síra. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ń fi àpọ́nlé sí. Mo wá ní yé ìwọ ló máa fi àpọ́nlé sí ẹ̀ka èdè ni àbí bélédè ṣe ń sọ èdè?
Ní ká ṣe sọ, ká ṣe bá a sọ.
Mo bá ọba sọ̀rọ̀, mo bá ìjòyè sọ̀rọ̀ tán jẹ́ Oǹdó. Mo wá ń sọ èdè Oǹdó yẹn dáadáa sí wọn. Mo fẹ́ kí wọ́n sọ ọ́ padà pé mi ò mọ̀ sọ, kí n wá dá padà fún wọn pé èmi rárá o, Oǹdó ni mò ń sọ, kì í ṣe Yorùbá. Tó nǹkan gan tó fà á nìyẹn. Ṣé wàá rí mú ìbéèrè tí ẹ béèrè? Ṣé ẹ rí pé àṣà wa tá a fi sílẹ̀ òun ló ń fà á? Tó bá jẹ́ pé àṣà wa là ń gbà fi kọ́ ara wa, àá tún lo àṣà wa lára àti bí àṣà ni ẹ̀sìn ti jẹyọ. Ìbákẹ́gbẹ́ gbogbo ẹ̀, torí àṣà ìbọ̀wọ̀fágbà wà, àṣà ìbárakẹ́gbẹ́ wà. Gbogbo ó ní bí mo ṣe lè bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ bá jẹ́, tá a bá jẹ́ ojúgbà. Ó ní bá a ṣe lè bára sọ̀rọ̀ tá a bá jura wa lọ. Ọ̀gá níbi iṣẹ́, bàbá ènìyàn, ìyá ènìyàn, ọ̀rẹ́ tó ju ni lọ, àwọn bẹ́yẹn bẹ́yẹn, ó ní bá a ṣe ń bára wa sọ̀rọ̀. Ó sì ní ibi tí a ń bá ọmọ Yorùbá tó bá máa jẹ́ ọmọlúwàbí. Irú àwọn wọ̀nyẹn, òun ló á ti bẹ̀rẹ̀ láti ilé, àti ilé ló ti máa lọ lé ìwé, àti ilé ìwé ló ti máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, àá ti mọ bá a ṣe ń bára lò.
Ẹ ṣeun àlejò wa, ẹ mọ́ bínú, àkókò wọ́n ti ń kàn sí mi ní yàrá agbára pé àkókò ti ń lọ. A sì ti sọ̀rọ̀ nípa ohun tó pọ̀, pàápàá nílé ìtẹ́gbẹ́nulẹ́gbẹ̀yìn tí í ṣe àṣà. Lára àwọn àṣà wa ni èyí tí í ṣe pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó, tí a sì ti sọ púpọ̀ rẹ̀ nínú àwọn ètò wa tó ti lọ. Ní gbólóhùn bíi ẹyọ kan sí méjì, àwọn ọmọbìnrin wa, ìmọ̀ràn wo lẹ ní fún wọn lórí bí wọ́n ṣe gbọ́dọ̀ gùn lé àṣà wa lórí ètò ìgbéyàwó, kí wọ́n má fọwọ́ rọ́ sẹ́yìn, torí òun ni yóò jẹ́ ìpìlẹ̀ rere fún wọn nínú ìgbéyàwó wọn? Ẹ bá ní ṣàlàyé fún wọn.
Ẹ ṣe rí nínú ètò ìgbéyàwó, tí obìnrin bá ń lọ sílé ọkọ, kóbìnrin kó mú orí lọ, kó má mú ẹwà. Torí orí ní gbé ni, ẹwà ò kì í gbé ni o. Ṣe rí tí obìnrin tó bá bẹ̀rẹ̀ sí í ṣe bí ẹbí òun ti tó lọ́dọ̀ ọkùnrin, tó wọ́n ní tóbìnrin bá sọ, obìnrin tó sọ wà ní alóhùn ò mórí ọkọ délé, alóhùn ò mórí ọkọ wáyé. Tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ kò sóbìnrin tí ò mórí ọkọ wáyé, ìwà ni, ìwà ni. Inú àṣà wa dẹ̀ ni wàá wà, kó lọ kọ́ àṣà ọmọlúwàbí, kó kọ́ ibi a ṣe ń gbé ní ilé ọkọ. Obìnrin lára ohun ìní ọkùnrin tó fẹ́ ni. Ṣùgbọ́n wọ́n ní tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Ó ní ìtàn tó rọ̀ mọ́. Sórí ọkùnrin yẹn, gbogbo nǹkan ẹ̀ pátápátá ló ti kó fún ẹrú yẹn. Ẹrú wa ń ṣe bó ṣe wù ú, ó ti rò pé kò sí nǹkan kan tá lè ṣe. Àwọn tó wá màkẹ́ wọn wá ní pé ẹrú yìí ti ń ṣe jù, wọn ní Pé ká ó ti ńgbà tán wá nìkan wá ka ohun ìní ẹ, wọ́n ka ohun ìní ẹ, kò wá mọ̀ pé òun ẹ̀ wá sọ pé ẹrú yìí ohun ìní wa kọ̀ọ̀kan ní ẹrú ẹ bàjẹ́. Obìnrin kẹ̀, gbogbo nǹkan tọkùnrin ní obìnrin lónìí, ṣùgbọ́n tó bá mọ ìwà áhù ni.
Ẹ ṣeun. Ìwà ọba àwúre.
Ìwà Lọ́ba àwúre.
Ọba àwúre. Ẹ ṣeun, adúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àkókò fún wa láàyè jù báyìí lọ lórí ètò yìí. Adúpẹ́ lọ́wọ́ àlejò wa ní bí wọ́n ti bá wa ṣàlàyé lórí ọ̀rọ̀ nípa ọmọbìnrin, ipò ọmọbìnrin nílẹ̀ Yorùbá àti láwùjọ wa òde òní. Ẹ ṣeun púpọ̀, adúpẹ́. Gbogbo èèyàn wa ńlé, àlàyé tí a ti gbọ́ lónìí, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ o, ó ṣe pàtàkì fún wa. Kì í ṣe pé bóyá torí nǹkan mìíràn, ṣùgbọ́n torí wípé bí a bá ti ṣe àmúlò rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò ṣe gbè wá sí. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Ẹ ṣé olótùú. Ọ̀mọ̀wé Ajíṣọlá Ọmọjẹ́jẹ́ lórúkọ mi.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun, àdúpẹ́.
Olúwa ṣeun àṣà. Ẹ bá mi kí àwọn aráalé pé a ó tó fi àdàgbà ètò tòní rọ̀ síbì kan náà.
Ó dáná. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ ni ètò náà ni ẹ ti gbọ́ báyìí. Àlejò wa ti bá wa sọ, wọ́n ní pàtàkì ni obìnrin jẹ́ nínú ilé, nínú ẹbí, ní àwùjọ àti ní inú ìlú. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ wípé obìnrin kìkan ṣe pé obìnrin jẹ́ ohun ẹlẹgẹ́ nìkan o, pé wọ́n wuyì, wọ́n jẹ́ ohun ẹ̀yẹ tí ó yẹ kí wọ́n máa bọ̀wọ̀ fún, kán máa tọ́jú, kán máa ṣe lẹ́ṣọ̀ọ́. Nítorí ìdí èyí, a máa fi àdàgbà ètò wa rọ̀ sí ibí yìí. Bí ẹ ti mọ̀, èmi ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Gbogbo ẹ̀yin ará ilé, adúpẹ́ tí ẹ bá wa darapọ̀ fún ètò tòní. Ẹ̀yin la ó máa bá, àwa náà la ó máa wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bákan náà ni etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Nígbà tí a bá tó fi pàdé lórí ètò yìí nígbà mìíràn, àdúrà mi ni wípé àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ǹjẹ́ títí di àkókò tí a tó máa pàdé nígbà míì, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi.